MKO Abiola ló wọlé ìbò June 12, 1993 tá fagilé, Ibrahim Babangida. Kí nǹkan lè dáa fún Nàìjíríà la ṣe fagilé ìbò June 12, bẹ́ẹ̀ ni Babangida sọ. Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀ṣẹ̀ kan kì í déédé ṣẹ́ bí kò bá nídìí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí olórí Nàìjíríà ní ìgbà kan láyé ológun Ibrahim Badamọ́sí Babangida ń sọ báyìí. Babangida ní òun kò déédé fagilé ìbò June 12, 1993, kó lè bá a dáa fún orílẹ̀-èdè Nàìjíríà ni. Ní ìtẹ̀síwájú àlàyé tó ṣe pé olóògbé MKO Abiola ló wọlé ìbò ọ̀hún, Babangida sọ pé lábẹ́ àkóso òun ní gbogbo àṣìṣe ọdún 22 náà ti wáyé. Ààrẹ tẹ́lẹ̀ náà ṣàlàyé pé ṣùgbọ́n kó lè bá a dá fún gbogbo Nàìjíríà lápapọ̀ lòun ṣe fagilé ìbò àlàáfíà náà. IBB, bí wọ́n ṣe tún máa ń pè é, sọ pé òun kábàámọ̀ pé òun fagilé ìbò Abiola nítorí ohun tó ṣẹlẹ̀ náà fa ìjọba democracy sẹ́yìn lórílẹ̀‐èdè yìí. Ìrìn àjò wa sí ìjọba democracy fà sẹ́yìn, ó sì dùn mí gan, ṣùgbọ́n Nàìjíríà borí rẹ̀. Democracy dẹ̀ wáyé títí di òní, èyí tó ń tọ́ka sí ìdúróṣinṣin wa tó sì fi hàn pé a ṣetán láti tẹ̀síwájú. Bó tilẹ̀ jẹ́ pé ó wà lákọsílẹ̀ pé mo sọ pé Abiola lè má wọlé ìbò náà, ṣùgbọ́n lẹ́yìn àwòfín àti àyẹ̀wò kíkún, pàápàá nínú èsì ìdìbò náà tó kún dáadáa tí mo kọ sínú ìwé mi yìí, kò sí iyèméjì rárá pé MKO Abiola ló borí ìbò June 12. Fún ìgbà àkọ́kọ́, olórí Nàìjíríà tẹ́lẹ̀ rí, ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Babangida, ó ti wá kéde olóyè Moshood Kashimawo Ọláwálé Abiola gẹ́gẹ́ bí ẹni tó wọlé ìbò ààrẹ June 12 ọdún 1993 tó fagilé. Lọ́jọ́ 12 oṣù kẹfà ọdún 1993 ní òdíje sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP, Abiola Tofa tó jẹ́ òdíje ẹgbẹ́ NRC díje nínú ètò ìdìbò ààrẹ Nàìjíríà. Babagana Kingibe ló díje pẹ̀lú Abiola bí igbákejì rẹ̀, nígbà tí Sylvester Ugoh sì díje gẹ́gẹ́ bí igbákejì Tofa. Bí ó tilẹ̀ jẹ́ pé àwọn òǹwòye ṣe àpèjúwe ìbò ààrẹ 1993 gẹ́gẹ́ bí ètò ìdìbò tó lọ wọ́ọ́rọ́wọ́ jùlọ nínú ìtàn, ọ̀gágun Babangida wọ́gi lé ìbò, ó ní èrú wà níbẹ̀. Ìgbésẹ̀ Babangida yìí dá wàhálà sílẹ̀, ó sì padà kúrò lórí oyè lọ́dún 1993 yìí kan náà. Lẹ́yìn náà ni Ernest Shonekan di ààrẹ fìdíhẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọjọ́ 11 oṣù kẹfà ọdún 1994 ní Abiola kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà ní ìlú Èkó. Èyí ló jẹ́ kí ìjọba ológun Sani Abacha fi ẹ̀sùn ìdìtẹ̀ mọ́ ìjọba kan tí wọ́n sì mú lọ́jọ́ 23 oṣù kẹfà ọdún 1994. Ọdún 4 ni Abiola fi wà lẹ́wọ̀n. Ohun tí a rí gbọ́ ni pé wọn kò jẹ́ kó ní àǹfààní láti ka ìwé kankan yàtọ̀ sí Bíbélì àti Kùránì. Abiola kú lọ́jọ́ 7 oṣù keje ọdún 1998, ní ọjọ́ tó yẹ kó kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ọdún Ayọ̀ Adélérè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.